Jẹun tájà ń jùrù níwọ̀ ìka èèyàn yìí sórí pósì, èmi fúnra mi mo kàn ó dẹ̀ di dandan kókó wọnú.
Mo fẹ́ kí n lọ jẹ̀gbọ́n sẹ́yìn àbí? No problem.
Mo sọ pé wọ́n ló ju táyà mọ́tò daddy ẹ̀.
Èmi mo jọ.
Why?
Mo fẹ́ kó jáde.
Kíni? Kíni? Ó ṣe bẹ̀rẹ̀ tó bá mú ẹ kó kú dànù, I don't care. Don't mind this idiot. This is just drama, okay? Ṣé wàá okay?
Ṣé document ló wà important to health ìyàwó ẹ̀ lọ ni? Look at her condition.
No, just look at yourself. Wo bó ṣe ń ṣe kémi wá fún ẹ lówó tèmi kó lọ fọlọ́kadà. You must be stupid.
Ọlámilékan, how are you?
Okay, no problem. Jẹ́ ká act drama. Jẹ́ kémi àti ẹ̀ka kúkú jọ máa sunkún yẹn. I'm sorry. Oh yeah, let's start now. I'm sorry. I'm sorry. Eh?
Why tó ṣe ní kí n wáwẹ̀ fún ẹ?
Ẹ̀yin ló ń jẹ̀wẹ̀ fún mi lẹ́nu.
Tẹ́ ẹ lọ lókè.
Ó ti ìlú àrùn ògùn.
Ìṣẹ̀ǹbáyé gángan ní original religion tiwa. Bá ṣe wà yìí, ó yẹ ká máa brag, ó yẹ kó jẹ́ bragging right wa, máa tó pé fún ẹwà yìí mo lóògùn o.
Tó o bá tún baby mi bẹ̀rẹ̀ ẹ́,